Àní lẹ́yìn ìgbà tí wọ́n tán release mi ní kóòtù yẹn, ó tún wá lọ arrange àwọn ọlọ́pàá míì tí pé immediately bá ṣe release mi tán, òun ló tún ti ní kí wọ́n fún mi lẹ́tà míì pé mo tún wà under arrest. Ẹ̀ mọ́ tó fà á, torí pé n tí àwọn èèyàn mọ̀mọ́ kò ráyè ṣe iṣẹ́ tó jẹ́ pé ní máa ṣe gangan, so yìí ló bí gán.
Iṣẹ́ ìjọsìn.
Ẹ̀mí ọmọ sẹ́.
Ta lè ń sọ?
Ìmọ̀ níta ni wọ́n ń bí mi.
Ok. Báwo ni sẹ́jà yín ti parí? Ìjà tẹ ìjà ń lọ rí ń jọ sí, ṣéjà ti tán?
Ìjà ti tán.
Ọ̀rọ̀ ti
Ebi mùsùlùmí ni wá, mùsùlùmí ni wá. Ọkẹ̀ jẹ́ pọ́rọ̀ àwọn àgbàlagbà ní mọ̀ ẹsẹ̀ ń gbogbo gbà.
Pé kí ni?
Wọn á ní a kì í ti kọ́ jùdé sọ̀rẹ́ tọrẹ ni ó ń ronú àti gbéni lọ rú irú èèyàn tí èèyàn bá wo àníyàn rẹ̀ dáadáa, àníyàn tó burú ni. Abdulkabir, jẹ́ nsọ̀kan fún ẹ̀. Àní lẹ́yìn ìgbà tí wọ́n tán release mi ní kóòtù yẹn, ó tún wá lọ arrange àwọn ọlọ́pàá míì tí pé immediately bá ṣe release mi tán, òun ló tún ti ní kí wọ́n fún mi lẹ́tà míì pé mo tún wà under arrest. Ẹ̀ mọ́ tó fà á, torí pé n tí àwọn èèyàn mọ̀mọ́ kò ráyè ṣe iṣẹ́ tó jẹ́ pé ní máa ṣe gangan, so yìí ló bí gán.
Iṣẹ́ ìjọsìn.
Ẹ̀mí ọmọ sẹ́.
Iṣẹ́ wo lẹ̀yin mọ̀ pé mọ̀mọ́?
Olúwa nìkan olọ́mọṣẹ́ tí kálukú Jẹ́ a máa dúpẹ́ fọlọ́run, a dúpẹ́ fọlọ́run, alhamdulilayi.
Iṣẹ́ wo wọ́n mọ̀mọ́?
Nítorí pé olóríire kan tó bá jẹ́ dáì, ẹ̀ mọ́ tí wọ́n ń pè ní dáì ni olùpèpè sójú ọ̀nà Ọlọ́run, òun lẹ́yìn tó jẹ́ pé kò sírú àbùkù tó lè kàn tí ò ní mú mọ́ra. Àwọn yẹn ní olùpèpè. Kì í sọ olùpèpè lẹ́yìn tó ń ṣe camouflaging, ó kàn ń camouflage ayé, ń pèrè ẹni tí ò jẹ́. Lápèjúwe, ẹ wo orun tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ẹni ibi tí wọ́n lọ ká àwọn èèyàn mọ́ school yẹn. See the contribution of the man láti fi n tó ṣe yẹn, ó fi ń wá empathy kí wọ́n lè dojúkọ yí pé peace ló ń jà fún, kò sí jà fún peace, ọlọ́mọ tí ń bẹ lẹ́mìí ẹ̀.
Ta lè ń sọ?
Ìmọ̀ níta ni wọ́n ń bí mi. Mal-mas'ulu anha bi'a'lama mina as-sa'il. À ń sọ ni pé àtìní àti wọ́n sẹ́, àní ká try ká máa lu àníyàn rí. Ànábì náà ní ìnáwó àbá Ẹ́?
Kí ni bẹ́lẹ̀ mi ẹ̀ tẹ̀yìn ń sọ tí mi ò mọ̀? Kí ni bẹ́lẹ̀ mi ẹ̀ tẹ̀ ń sọ tí mi ò mọ̀?
Èmi ò mọ tó wà lẹ́nu ẹ̀. Èmi ń try láti sọ ni pé bá a bá jẹ́ olùpèpè sójú ọ̀nà Ọlọ́run ọba dẹ́dà, ká wá jẹ́ kí ìwà wa kó ṣe déédéé pípèpè yẹn.
Kí làníyàn tiyín lórí ìpèpè tẹ́yìn ń pè? Wọ́n ní gbogbo iṣẹ́ ń bẹ pẹ̀lú àníyàn.
Thank you. Àníyàn rẹ lèmi ní, nítorí pé mo láníyàn rẹ o, òun lóríṣiríṣi àdánwò fi ń kàn mí láti tó ti lé lógójì ọdún sẹ́yìn, tó wá sì ní kí n lè máa dúró déédéé. Ẹni tó bá jẹ́ wípé ó pe rẹ̀ ni tí kì í ṣe pé Olúwa ló ránṣẹ́, ẹ ti gbàgbé pé ẹnìkan bẹ tí jẹ́ káwọ́là, àwàdà ló pe ní.
Ṣé ojú ti rí?
Àwọn sọ́lé àlá Muhammad, ṣé wọn ọmọ tójú kan tójú ojú mi kàn ní ayé yìí ní ìsẹ̀mí tí àwọn ọ̀tá gbégbèsè débi pé wọ́n mọ̀ sí aburú yẹn, wọ́n tún wá mọ̀ pera wọn pé ẹ rí i pé ní ọ̀la ẹ rí i tẹ́ gbọ́ nípa ẹ̀. Nígbà báyìí ti jọ́ kejì, pẹ̀lú ògo Ọlọ́run, mi ti múra, mo tún ti jáde, ó sì bí wáàsí, mo tún ti lọ. Bí wọ́n bá pè mí lóde, mo tún ti lọ. Èmi ń ṣe tèmi lọ, mo ń sáyé mi lọ ni. Àwọn olórí ibú ń sorí ibú wọn, èmi sì ń sáyé tèmi lọ. That's all.
Mo ń gbọ́ fọ́nrán kan jọ kan bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Bí wọ́n bá gbé ẹ̀yàwòrán yín báyìí, bí gbẹ̀yìn fi bèbí ya èèyàn.
Alhamdulillah.
Wọ́n gbé bọ́yà yín náà rí. Bẹ́ẹ̀ bá rí gbogbo àwọn nǹkan, bóò ní ṣe máa rí lára yín bẹ́ẹ̀ náà bá ń wò lójú takùn?
Kò sí bí ṣe máa rí lára mi. Kò sí ní tí wọ́n ń pè ní orúkọ. Gbogbo ní tí wọ́n ń pè lórúkọ láyé, ní tí wọ́n máa ń lẹ̀ mọ́ orúkọ ní tí ò dáa ni, ní tí wọ́n máa ń lẹ̀ mọ́ kéèyàn lórúkọ. Sẹ́yìn náà rí i pé àánú Ọlọ́run tó lówó ọba àlékè ọlá fi pẹ̀lú wa yìí, ó tó káwọn èèyàn pẹ̀ gan. Gbogbo ohun tó bá ti dáa, bí nǹkan bá ṣe dáa tó, òní ò sí lẹ́lẹ́gàn tó.
Bí nǹkan bá ṣe dáa tó.
Wàláhì tàláhì ní ò sí lẹ́lẹ́gàn tó. Ajá Abdulkabir, dèdè bí nǹkan bá ṣe dáa mọ́, òun lẹ́lẹ́gàn rẹ̀ ọmọ ọgbọ́n. Àwọn àgbàlagbà ni wọ́n ní bí orí bá ṣe tóbi tó ní ṣe é fẹ́ olórí.
Kábíyèsí.
Ẹ bó ṣe rí gẹ́lẹ́gẹ́lẹ́ nìyẹn.
Wọ́n bá sọ wípé àwọn èèyàn bẹnu ayé, oríṣiríṣi lèèyàn ò dojú kọnu ayé. Ẹ̀yìn ààrẹ lómi ìtọ́jẹ́ wípé n tí ó dè má pa, n tí ó dè má dì, n tí ó sì ní gbẹ́rẹ́ ẹ̀yìn lọ́tọ̀. Ṣé kí n sọ wípé Alájà Kaola, bí mo ṣe ń wòye, ẹ̀yin ò ní nǹkan kankan yìí náà farati pé díẹ̀ ọmọkùnrin àbí díẹ̀ ọmọbìnrin ò tó ṣé ṣe sọ possible Láàrin èmi àti yín, ká sọ pé àwọn èèyàn gbọ́.
Abdulkabir. Abdulkabir, mo fi Ọlọ́run búra, ní ìsìn tọ́lọ́wọ̀n fẹ́ rí ní ìṣẹ́ bọ́rí.
Àwọn yín ti lọ lẹ̀ ń bẹ́ẹ̀ wẹ́ lé sọ́sọ́sì dáadáa.
Abdulkabir, mo fi ọba tó ní mí búra, àwọn èèyàn náà mọ̀ ẹnì Àwọn ẹni rẹ mọ̀, ẹni ó ní ojú inú, ẹni ó jẹ́ ní ìmọ́lẹ̀, ẹni tí Olúwa ní kí núùrù ọgbọ́n tó lọ sọ ni Olúwa ní sí máa ń fi ojú yìí nínú àfárí sujud.
Àwọn èèyàn yóò ṣe mọ̀.
Ẹni tó lọ́wọ́ bá pèlè èèyàn kọ̀sẹ̀ nídìí kẹjú ẹ̀, gbogbo ayé ló mọ̀ mí, kálukú mọ̀ nature mi.
Àwọn àfáà wo lè mọ̀ tí ẹ máa ṣe?
Lódodo, mo máa tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, máa bínú. Ibi mo bá ti bínú tán, kò lo ìṣẹ́jú 5 lára mi. Tó bá yẹ pé mo ṣe ń ṣeun náà ló wà lára mi, yóò ti ní hypertension. Mi ò ní èmi tó yẹ pé bí èèyàn bá ṣẹlẹ̀ tí wọ́n bá ti bú tán, ó ti tán nù, ó ti dàfẹ́ yìn. Ọlọ́run mẹ́sì, Ọlọ́run ṣàánú mi. Àbí kí n wà nìkan sì kó wọn ọmọ ọkùnrin mi kọ́ bá mi, ọmọ ẹbẹ̀ ń bẹ̀ máa sùn, kí ló kàn mí?
Ẹ sùn.
Mo ń ṣe tèmi lọ nìyẹn. Ìṣe bọ́rí o, ìṣe ń tọ́lọ̀ ọ̀fẹ́ rí o.
Ẹ ṣe mọ́.
Ah, àwọn àfáà ló bí mi, àwọn ẹni ìmọ́lẹ̀ ló bí mi. Ìṣe ẹbọ rí ni. Wàláhì, Ọlọ́run tó fún mi ní ìdáyà débi pé ẹni tí ò da ní kọ̀rọ̀, mo bá ti rí báyìí ni màá mọ̀. Ìṣe rí ni o.
Mẹni tí ò dáa.
Wàláhì, bọ́ mẹ́ni tí Ọlọ́run ò ní.
Ẹ bá ń sọ bíi méjì.
Ìyọ́nú Ọlọ́run.
Ẹ bá ń sọ bíi méjì.
Ẹnìkan kì í wí òun.
Kì í ṣe gbogbo ọ̀rọ̀ lásọ tán. Ẹni tí ọ̀dà náà mọ́ rẹ̀, ìwọ sọ fún pé ọ̀dà wà á rí pé jà òde a kì í wí tán. Níbi ó ti sọ̀rọ̀ lọ́bẹ̀ ní pé o ní yóò ní àwọn nǹkan kan tí mò ń ṣe, ń ṣe nǹkan tí ọ̀dà rí ìní kọ̀rọ̀ búrí, torí ojoojúmọ́ mo máa rántí ikú. Ọmọ pé nìkan ò ní wà kọjá ẹni tí Olúwa bá àlékè ọlá ń bẹ lára ẹ̀, nǹkan kan ò ní ìgbàlagbé láyé ọjọ́ tí ó gbàlejò kan. Àti kékeré ni bàbá mi ti sọ fún mi páàní máa gbáyé lọ. Bàbá mi ló ṣe wá sí yẹn, wọ́n ṣe tafsir débẹ̀ wípé everybody máa kú any time. Ọlọ́run ní kullu nafsin dha'iqatul maut, ikú sì rè yáàtì bàkítàtàn, èèyàn unexpected ni. Olórí bú ẹ̀dá ní wà ní kọ̀rọ̀ bú tó bá yẹ pé bí èèyàn ti ń sàbúrú lọ, òun làṣàrẹ́ ìlú káyọ̀ mọ́ nǹkan àbọ̀wọ́ lèèyàn jẹ́ fọlọ́run.
A lè rí nínú àfa tí ó sì mọ̀ síbẹ̀.
Ẹgbẹgbẹ̀rún Ọlọ́run náà mọ̀ pé àwọn àfáà kan bẹ tí èsà àfáà tó àwọn àfáà ṣaitan, àwọn ṣayàtì, Olúwa náà mọ̀.
Inú àwọn kan ò ní dùn sí tẹ̀sán yìí.
Ẹ kò sí ní tó Kẹ̀mí pẹ̀lú tiwọn, kí n tèmi pẹ̀lú wọn, àjọ sí ní category kan náà. Ọlọ́run náà ní hal yastawi alladhina ya'lamun walladhina la ya'lamun. Àwọn onílùgà wọn ní la yastawiyan, ó lè fi wọ́n wéra wọn. Àìmọye làwọn tó yẹ pé tí wọ́n bá dé ọ̀dọ̀ àwọn èèyàn, wọ́n mọ̀ pera wọn, wọ́n mọ̀ dálà, ṣùgbọ́n ẹ̀yẹn bá wọn délé, ẹ̀ mọ̀ pàgbákò ni wọn. Inú ayé náà lájọ ń gbé.
40 years lójú ọ̀nà dáwà.
Alhamdulilayi.
Ibẹ̀ ni ilé ẹ̀kọ́ wà, ibẹ̀ ni ilé ké wà. Ẹ jẹ́ àbójú wa abala ìrìn àjò yín nípa ètò ẹ̀kọ́.
Walilahi alhamd. Alákọ̀ọ́kọ́ ni pé mo bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ní 1986.
1986.
87, torí pé látìgbà tí mo ti wà lọ́mọdé, ó ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí máa kó ọmọ tì mí. Kódà nígbà tí mi ì tí ì bímọ, kìí hàn pé mi ì tí ì bímọ, torí ọmọ tí ń bẹ lọ́dọ̀ mi pọ̀ gan. Àfáà tí máa kó ọmọ jọ ni mí, tí máa kó àwọn ọmọ ní ẹ̀kọ́ ẹ̀sìn, tí máa kọ́ wọn ní Alukur'an. Ní year 2002 tí mo invite bàbá wa Sheikh Muhyiddin àti bàbá wa Kilapa sí Liberty Stadium, èèyàn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jọ́ náà ó tó 10,000. Torí pé Bàbá wa méjèèjì ni mo invite papọ̀.
Ní 2002. Bí ọdún 25 sẹ́yìn lè máa ń sọ.
Ẹ bí àwọn èèyàn léèrè, àwọn bàbá tá a wí, wọ́n jẹ́ abiyamọ débi pé tí wọ́n bá rí mi, inú wọn máa dùn ní. Gbogbo àwọn àgbàlagbà táwa bá nù sí Ọlọ́run, tí wọ́n bá ti ń rí mi, pàápàá jùlọ tí mo bá ń wí kéwú, inú wọn sì máa dùn, inú wọn máa dùn. Bàbá Akílápọ̀, ọlọ́ba àṣàlékùn kẹwọn, ọmọ ìgbọ́ kàfílà ọmọ ẹ̀kẹ́ wí púpọ̀. Bẹ́ẹ̀ ni Sheikh Muhyiddin ní ilé ìmọ̀ sọ̀rọ̀ àwọn bàbá yẹn, torí pé ẹni ọba jẹ́ abiyamọ, ẹjẹ́ adúpẹ́ fọlọ́run pa abiyamọ ni. Ọ̀gọ̀ọ̀rọ̀ làwọn èèyàn nínú àwọn àfa àlàyé táyé wọn ò ṣe tọrọ tí wọ́n mọ̀ bàjẹ́ sọmọ ọlọ́mọ, nítorí pé wọ́n ní irú aṣọ wọn, àmọ́ bí wọ́n sì ṣe aṣọ jọjọ. Torí ìdí náà, ìrìn àjò 40 years yẹn, ó ní agbára. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tó lówó bá Alékeọlá, mo wà ń ṣe dáwà yẹn lọ, ó ní Haji Abdulrazak Ọlájídé pè mí wípé Alájà Kaola ìgbà yẹn Kàfílà pé dákun, sì fẹ́ wa. Bàbá yẹn náà kún mi lọ́wọ́ torí pé ó support mi nígbà yẹn, nígbà tí ìfẹ́ wà débi pé káàkiri ibi tó súnmọ́ àti ibi tó jìnnà, Ajá Kàfílà o, Ajá Kàfílà o, Ajá Kàfílà o. Station tí mo ti ṣe presentation láyé, wọ́n á súnmọ́ 15 láti Rédíò Nàìjíríà níbí, ìyẹn Rédíò Nàìjíríà. Mo ti bẹ̀rẹ̀ presentation ti Rédíò Nàìjíríà láti 1985, nígbà tá Alhaji Abdulhamid Akíntáyọ̀ tí wọ́n wà Rédíò Nàìjíríà. Ìgbà yẹn mo jẹ́ student ní madrasa ti Tàlímù Làrọ̀bí, ìyẹn ní madrasa bàbá mi. Wọ́n wà ní ká lọ Rédíò Nàìjíríà, ká lọ ṣe presentation. Wọ́n ní kí n lọ ka mọ́dì nàbí, wọ́n ní kí n lọ lead àwọn ọmọ fún oríṣiríṣi àwọn mọ̀ọ́dún. Màá kó àwọn ẹgbẹ́ mi lọ. Ọdún tí mo wí yìí tí ó ti pẹ́ púpọ̀. Àwọn abẹ́rẹ́ bẹ́ yẹn, ibẹ̀ yẹn, ibẹ̀ làwọn ará Kaduna ti gbúròó mi. Àti lọ bí program kan, ibẹ̀ náà ti invite mi pé kí wọ́n jẹ́ teacher fáwọn ní Nurudeen Islamic School.
Ní Kaduna.
Ní Kaduna. Mo wà níbẹ̀ ní 87, 88, 89. Àwọn ìsẹ̀mí àwọn Bẹ́ẹ̀ ni, débi pé mo débẹ̀ náà, wọ́n fi mí ṣe mudarris al-awwal láàrin gbogbo àwa ustaz àti ustaza tó máa ń bẹ̀.
yín lọ Kaduna.
Èmi ni mudarris al-awwal. Ntí mo sì ń kó àwọn ọmọ òní kiratul Qur'an àti tajwid, àwọn àkàmù tajwid àti kiratul Qur'an. Nítorí ahọ́n yẹn, òun náà ni ọ̀gọ̀rọ̀ àwọn ẹ̀yà tí wọ́n ń bẹ ní Central Market ní Kaduna, oníkálukú sí kú ọmọ tìmí. Ọmọ tó wà lọ́wọ́ lọ́dọ̀ mi ní Kaduna ní ọdún yẹn, wọ́n á lé ní 50, tó jẹ́ pé inú ilé kan náà, inú ilé tí mọ́dásà yẹn fún mi, ibẹ̀ la jọ ń gbé. So bí nǹkan yẹn ṣe ń bọ̀ nìyẹn. Wọ́n ń pe àwọn Aláàjì méjì kan, ẹnìkan jẹ́ Nasara, ẹnìkan jẹ́ Rasraj. Àwọn méjèèjì nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi gán.
Ìsọ̀yè táwọn bàbá ṣe fún yín láti kékeré, ó ṣiṣẹ́ o.
Kí ni ìsọ̀yìn yẹn?
Mò ń gbọ́ yín, kí ni ìsọ̀yè ọ̀hún?
Ẹ.
Kò yé mi ní.
Mo ń béèrè ni.
Wọ́n ṣe sọ yẹ kankan lẹ́yìn pé wọ́n kẹgbẹ̀mí náà, wọ́n fún mi ń kéwú.
Ní tí mo sọ ni pé bí àwọn gbẹ́rẹ́ àṣejẹ ìgbà náà.
Ah, mọ bàbá mi ò sí gbẹ́rẹ́ rí. Ọmọ ipa àwọn tó bí wa nílẹ̀ yìí ọmọ ni ìgbà tí àwọn Ògúnmọ́lá tí wọ́n jagun, tí wọ́n rí jà, tí wọ́n jà tì lọ kóòtù ní lẹ́niwẹ̀ẹ́. Àwọn bàbá mi, bàbá bàbá ńlá mi ni wọ́n invite láti Ìsẹ́yìn. Àwọn ni wọ́n kún àwọn jagunjagun Ìbàdàn tọ́lọ̀ fi ní wọ́n jẹjà. Tí wọ́n bá ń kí Ìbàdàn pé ogun òkó wa rí, ọmọ Ìbàdàn ń ṣerú ẹnì kọ̀ọ̀kan, ogun òkó wa rí. Àwọn àfáà ló kún wọn lọ́wọ́.
Àwọn àfáà ló kún.
Wọn láàyè bàbá mi ni wọ́n ń pè ní bàbá ilé Bódìjà. Bàbá mi ni wọ́n ń pè ní Iliasu Bódìjà. So ilé wa mímọ̀ ni, tẹ̀sùbá ni.
Ká gbà pé báwọn àfáà àgbà ìwáṣẹ̀ òun ṣe rí làwọn àfáà àṣẹ náà ṣe dúró déédéé.
Ah, tó Ọlọ́run ló máa fa ìsìn tó dúró déédéé o. Àwọn ọmọ.
40 years ní àwà Kaduna.
Alhamdulilayi.
Kaduna lẹ dé.
Alhamdulilayi. Ẹ sọ́sẹ̀ sọ tán ni èèyàn máa wú iná tán náà ni kò wá síbi náà. Ọlọ́run akẹ́mi.
Ẹ wá.
Wọ́n ti fún mi ní award tó ti lé ní 300.
Tó lé ní 300.
Bẹ́ẹ̀ ni, ní 300, both home and abroad.
Ẹ ti dá ilé ẹ̀kọ́ sílẹ̀.
Ibi wọ́n ti kọ́kọ́ fún mi ní doctor láyé tí mo ti kọ́kọ́ gba doctorate, London ni.
London.
London náà ti kọ́kọ́ fún mi ní doctorate. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ògùn Ọlọ́run balẹ̀ kí ọlá. So kó tó di wípé àwọn Open University tí wọ́n wà ní Manchester àbí ní New York àbí New Jersey, káwọn tó ṣe wà address Ẹ nílẹ̀ Amẹ́ríkà, káwọn tó ṣe wà address mi nínú University of Ibadan bí.
Nílẹ̀ Amẹ́ríkà.